Rashida, Rashida, Rashida o. Rashida ọmọ bẹ́ẹ̀ o. Mẹ́ta kò lè máa ní yeye ńlá. Ẹ pariwo Rashida lélele. Rashida ọmọ bẹ́ẹ̀ o. Rashida ní màmá rẹ̀ o. Rashida ọmọ bẹ́ẹ̀ gidi. Ó bọ̀ lára ẹ̀yà tó fún. Rashida ọmọ bẹ́ẹ̀ o. Rashida yele. Rashida ọmọ bẹ́ẹ̀ gidi. Rashida. Rashida, Rashida, Rashida.
Ẹ̀yin dá.
Òbí ẹ̀ tọ́mọ o.
Nájà. Nájà.
Ọjọ́ ọ̀la ṣe kókó.
Má bẹ̀rù, kí ló ṣe é? Má bẹ̀rù, má bẹ̀rù. Orí Olúwa, ẹ má bẹ̀rù. Oyè oyè, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ah, ògùn má ṣe rẹ léṣe à káyì. Ah, kí ló ṣe ẹ, Nájà? Tí ẹ calm down, kò sí nǹkan kan, mo ti wẹ́ everywhere, kò sí anything. Ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ, mo ti lọ.
Ẹ wo, èmi ń ro nǹkan kan o. Ṣé kò ṣe pé Mr. Olókùn ọba máa notice pé a sí class báyìí?
Kí wàá ló kàn mí pẹ̀lú yìí? Mr. Olóko bá kókó, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mr. Olóko bá sọ pé mi ò sí ní kíláàsì. Òun jẹ́ kí n sọ nǹkan fún ẹ, ẹ̀rù anybody ò bá mi. Babe, I'm not scared of anybody. Ló ń sọ yìí.
Ẹ bọ̀, ṣé Mr. Olókọba ò ní lọ sọ fún principal báyìí?
Sọ fún principal, sọ fún principal, àwọn fọ́ ni o. Tó bá sọ fún principal gan, wò, jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan kan tí principal fẹ́ ṣe o, kò sí nǹkan tó kàn mí, torí pé tó bá kù díẹ̀ kí èmi Ràṣídá kí n já sí kòtò, mọ̀nàmọ́ná ọpọlọ tèmi ó máa tàn mọ́lẹ̀ sí.
I trust you. Ẹ mọ̀ pé but let me say something. Ká try ká máa dúró sí class díẹ̀ díẹ̀. Ẹ ṣáà mọ̀ pé WAEC wa ló ń bọ̀ lọ́nà sí. Má jẹ́ ká máa lọ fi ara wé Rashida o. Ṣé o mọ̀ pé tó bá dìgbà exam sí, just like the previous ones, Rashida ò ní cheat, ó dẹ̀ máa pass. Mo ti sọ tèmi.
Ṣé wọ́n ti gbàgbé wípé igi ìwé ni Rashida ni?
Ẹ fi kò. Ẹ fi ìwé.
Ẹ fi mí lẹ̀, Ẹ fẹ́ máa wá ní ẹ fẹ́ ní sùúrù.
Ẹ fi ìwé.
Ẹ mú nǹkan ni ẹ̀yin lè máa ń fa kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wò pé à ń sá kúrò school, à ń jáde school ní oní pé ká má mọ̀wé o. Tí bẹ́ẹ̀ ṣe wà yìí nsìn, tẹ́ bá délé at your leisure time, tẹ́ bá jẹ́ pé ìrọ̀lẹ́ ẹ̀ ṣe anything fún mọ́mì yín, ẹ gbéwèé yín kẹkà. Tẹ́ bá dẹ̀ mọ̀ wípé ẹ lè kàwé ìrọ̀lẹ́, pé ẹ ti busy, ẹ ṣì ń ṣeré pákiri, tó bá dòru, ẹ gbéwèé yín kẹkà. I do that every time.
Nice one. Yẹn náà
Ó èmi tiẹ̀ ti change báyìí, mo ti change.
Èmi náà dà pé mo ti change.
Wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bá a ṣe ń lọ yìí, ilé àwọn ọ̀rẹ́ Olúwa là ń lọ o.
Definitely.
Omi ẹ̀kú ti máa lọ ṣọ́ọ̀ṣì àfi bíi páwọn ọlọ́pàá Jésù.
Bọ́ má bínú, tí mọ́mí ò bá ti jáde, báwo la ṣe fẹ́ ráyè lọ jẹun lé wọn?
Ó tọ́ tiẹ̀ ní orí yẹn sọ bọ́ ọbẹ̀ Olúwa, má yẹ kí n parọ́ fún ẹ o. Ọbẹ̀ tí mọ́mí ẹ ṣe ń jẹ tà yín ó kàn ó tiẹ̀ ti lose taste. Kò jẹ́ ká ṣáà sí ọbẹ̀ mi lẹ́nu.
Ẹnu ẹ.
Ó yá wèrè gan ni o.
Ah, no, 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 bọ́ ò gbádùn.
Lórí ọbẹ̀ tá a jíjẹ ló tún kọ́
Just imagine. Mọ́sí ẹ̀ ló sọ̀rọ̀.
Ọ̀rẹ́ Olúwa, màálù ẹ̀ ṣe léṣe.
Mọ́sí ẹ̀ ló sọ̀rọ̀.
Ràṣídà, Ràṣídà, ọmọ ọbẹ̀, ọmọ ọbẹ̀, ọmọ ọbẹ̀, ọmọ ọbẹ̀.
Ẹnu ẹ̀ Ó ti bẹ́ jù.
Ẹ pariwo Rashida lélele. Rashida ọmọ bẹ́ẹ̀. Ẹ wo Rashida.
Ṣé rí ìwà láti mi kò tí ì lọ́sẹ̀.
Ìta àṣìṣe yìí náà ṣì ló bẹ́ẹ̀. Dáàmú ṣé wàá ṣe máa bára wa lò.
Ojú mi ò kú ń bẹ náà ni.
Ìyá ṣe máa ríra later.
I'm missing you already.
Mo ti gbọ́.
Ah, baby. Ah, I love you, baby.
Ṣé lédi yóò ní ṣáájú mi délé báyìí? Ṣọ́nà tí mo gbà yóò ti wá jìnnà jù báyìí? Bó tiẹ̀ ṣáájú mi délé gan, máa sọ tẹnu mi. Jáì! Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Ah, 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 ah.
Ojú rí ẹnu adákẹ́ yóò ṣe tèmi ojú rí ẹnu asọ ni. Ojú rí ẹnu adákẹ́, ojú rí ẹnu asọ ni tèmi.
Ọmọ yìí ń wájà mi, ń gbé lè gbà lọ nọ́mbà ò máa lọ.
Dádì Tóbi, ìbílẹ̀ wà.
Rashida. Ibi ni
Hey! Mo rẹ́ mọ̀. Ah! Mo rẹ́ mọ̀ lágége. Ajá wo ẹ̀wù, owó ṣan. Ó mú báàgì báyìí, ó gbé sápá kan.
Rashida, kí la rí gbọ́ sọ tó fẹ́ sọ?
Ah! Tí mo ṣe mọ̀ láti skul báyìí. Ah! Ah!
Rashida, kí ló ṣẹlẹ̀ sọ tó?
Dádì Tóbi, mẹ́wàá ṣẹlẹ̀. Èmi àtàwọn ọ̀rẹ́ mi la ní káwa níbi tá a ti mu díríǹkì o. Mo bá ní kí n tajú tán, mo bá rí ìyàwó yín, ìyẹn mọ́mì Tóbi àti Mọ́yìn.
Kí ló ṣe?
Ló bá jáde inú ilé tí mo dẹ̀ mọ̀ pọ́n ti ń bọ̀ yẹn, wọ́n ti ṣe ṣọ̀tá ń bẹ̀ torí pé inú ilé yẹn wọ́n pé díẹ̀ ń bẹ̀. Bọ́n ṣe máa bọ́ tàbá ẹ̀ làwọn àtọkùnrin yẹn lọ́ ń lọ́ mọ́ra wọn, lọ́ ń kìsì ara wọn, lọ́ ń ṣe pàmò.
Ṣé mo tó ń sọ yìí dé lójú?
Àti Mọ́yìn ó dá mi, mọ́mì Tóbi tó bá rí mi báyìí wọn ò lè jiyàn. Ntójú mi rí lẹ́nìí, ìyàwó yín ni mo rí o.
O dẹ̀ ṣọ́ pé ìyàwó mi lórí. Ẹ káàbọ̀, níbo ló ti ń bọ̀?
Bó mo ti ń bọ̀. Mo ń bọ̀ láti ibi tí mo ti ń bọ̀ náà ni.
Ó yá wèrè ni. Òun bọ̀ láti ibi tó ti ń bọ̀. Mo ní mo tí mo sọ pé mo bọ̀ láti ibi tó ń bọ̀.
Mo lọ mọ́ mo school, màá tí mo dẹ̀ dé wọn sọ pé ti wá mú un.
Níbo ló rìn lọ tí mo fi ṣíwájú ẹ̀ mọ́ ní skul?
Ẹ ṣe ìgbà tí mo kúrò ní láàárọ̀ pé kí n lọ mọ́ ọmọ school, nínú bẹ̀rẹ̀ sí ní run mi. In fact, ọ̀kadà máa tó gbé mi gan. Ìgbà tó rí pé mo lè jábọ́ lórí ọ̀kadà, ó ní láti drop mi sí nearby pharmacy. Ibẹ̀ ni mo wà tí mo rògùn tí mo mọ mi, mo direct díẹ̀ pé kí n tún máa bọ̀ lé pé kí n wá bá yín pé ẹ ti wá mọ́ ọmọ school.
Ṣáì ẹ ò ṣe ṣe, ẹ ò ṣe ṣe, ìtọ́jú mi rí.
O dẹ̀ ṣú ọ̀pẹ́ bẹ́ẹ̀ ló ti ń bọ̀.
Ibẹ̀ ni mo ti ń bọ̀, mo ti dé school gan, sọ pé tí wá mú un lóye kí n pẹ́ délé.
Àǹtí Mọ́yìn, mọ́mì Tóbi, ẹ pa fòóyì ni wọ́n fòóyì ẹ pa. In fact, ẹ̀yin gangan ni irọ́ tọmọ Ádámọ̀ fi ń parọ́. Ẹ̀dẹ̀ kan kò sí irọ́ tó tó ìṣẹ̀lẹ̀ gẹ̀dẹ̀ báyìí. Ntọ́jú mi méjèèjì rí tó jẹ́ pé short time lẹ lọ ṣe.
Ah,
Lẹ́yìn àti bọ̀dá yẹn tẹ́ ẹ jọ jáde nínú ilé, tẹ́ ẹ lọ́mọ yín, tẹ́ ẹ ṣe
Rashida, àbólórí burúkú ni ẹni. Ó já wẹrẹ ní.
Ẹ lo ṣé ó ń purọ́ mọ́ ẹni má
Bọ̀dá wo ni? Ó kúrò mọ́ mi ní Màsàṣí tó ti rí adé ní bọ̀dá wo kí ni bọ̀dá tó ń sọ?
kí tó wọ́n ẹ lọ?
School ni mo lọ àbí bóyá pharmacy náà ti rí mi. Ọkùnrin ló tóògùn fún mi ní pharmacy.
Fámásì ló ti rí ẹ. Fámásì ó pàpọ̀ mọ́ ṣọtáì.
Ọkùnrin ló tóògùn fún mi pharmacy náà. Ah, ṣé Rashida ṣó rí mi ni bọ̀dá wo ló ń sọ?
Rashida, ó yá fèsì ẹ̀, ṣé ó parọ́ mọ́ ni?
Ẹ wo dádì Tóbi, èmi ò tiẹ̀ lọ́rọ̀ láti bá wọn sọ.
Ah,
Ṣùgbọ́n ṣé rí gbogbo ìtẹ́mi ṣe yìí, kí lẹ́yìn máa dàrú nítorí tẹ́mi bá rí ilé tó ń dàrú inú mi ò kì í dùn. Ṣùgbọ́n ṣé aráàtì tẹ́ ẹ̀ wò yìí àti ẹ mójútó wọn torí wọ́n yàn jìgìjì.
Rashida ti bá yé mi jẹ́.
Ìwọ má wọrí tẹ̀, ìwọ má wọrí, má wọrí.
Ó ti bá yé mi jẹ́. Irọ́ ló pa, irọ́ ló pa mọ́ mi.
Ó parọ́ mọ́ ẹ.
Irọ́ ló pa mọ́ mi.
Irú ohun wo ni màámi ń sùn? Lóhun tẹ́ tí ń sùn kí n tó lọ skul. Alásùnbàjẹ́ máa ni màámi yìí o. Kí ni mo lè ṣe náà? Mo ti mọ tí màá ṣe.
Lẹ́tà fi tọ́mọ ìrì ní owó dànù. Mo ní ká mọ́ ọ lọ́nà tó tọ́.
Tani
Èmi ni.
orí ẹ̀ burú ni.
Màámi, èmi ọmọ yín.
Torí ò bá burú gbà ọ́ lọ́mọ yìí bọ̀. Tó fi pàjì yẹ lórí bẹ́ẹ̀dì.
Gbàtẹ́yìn náà dẹ̀ ń sùn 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 bí ẹni pé fẹ́ gbàbẹ̀ sọdá.
Abala kú ẹ̀ la gbà bẹ́ sọ̀dọ̀ lọ.
Bàbá wo ni? Ṣé ẹ tẹ̀ fi bàbá òun náà wọ̀n mí látijọ́ yìí?
Tó bá rí kí ló bá fi ṣe. Má dánwò mọ́.
Ẹ wò màámi, fíìmù kan ṣẹlẹ̀ sálẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lè wò tán Kòríà ní ogun báyìí. Fíìmù gidigidi ń ṣẹlẹ̀ sálẹ̀. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ wá lọ wò. Ẹ tẹ̀lé mi. Ẹ gbà bí
We say right now. We don't come here today, them don't know say we dey, we dey be where them dey. Rashida, ọkọ yìí ti dé o, ọkọ yìí ti dé o.
Ẹ take it easy now. Ẹ take it easy. Kí ló dé obìnrin lẹ́yìn náà ni? Ẹ fi mi lẹ̀, ẹ má dà sọ́dọ̀, ẹ má dà sí, ẹ má dà sí, ẹ fi mi lẹ̀.
Calm down, calm down.
Ṣé mo tó ṣe ni?
Ṣé bóbìnrin ni?
Ṣé mo tó ṣe?
Ẹni sùúrù, ẹni sùúrù, kò sí kàtà lè fa yìí.
Kí ni sùúrù?
Obìnrin, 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 women will always be women.
Àní kẹ́ ẹ má dà sọ́dọ̀ wa lẹ̀ yìí, ẹ mọ ohun tó ṣe. Ẹ mọ ohun tó ṣe, jẹ́ kí inú ilé ìbọn dà sí. Àní kẹ́ má
Daddy tó bẹ́ẹ̀ take
Ẹ
dà sí, àní kẹ́ má dà
it.
fi ilẹ̀ ẹjọ́ ọ̀nà, ẹjọ́ ọ̀nà, ẹjọ́ ọ̀nà, ẹjọ́ bá wí.
sí. Àní kẹ́ má dà sí.
Ẹ gbaná fi ń yọ wèrè láyà ọmọdé. Ẹ jẹ́ kó bá wí, ẹ jẹ́ kó bá wí, lù dáadáa.
Mami Rashida, irú ṣọ̀rọ̀ wo lẹ sọ dáyé lẹ́nu yìí? Irú ṣọ̀rọ̀ wo nìyẹn?
Ó ṣì ní láti sọ̀rọ̀. Ó ní láti sọ̀rọ̀.
Èmi sò sọ̀rọ̀.
Daddy tó bẹ́ẹ̀ take it.
Ó ṣì ní láti sọ̀rọ̀.
Èmi sò sọ̀rọ̀. Wo bí, wo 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 bí.
Ó ní láti sọ̀rọ̀.
Ọkọ ìyàwó ṣe bí àwọn bàbá yín ṣe ń ṣe láyà àtijọ́. Torí ẹ̀ mọ́kànnà kẹ́jẹ̀ pọ́n lẹ́nu ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ já
Fìmí sórí ẹ̀ bàjẹ́ ni.
Ìwọ
Mo fẹ́ wọ ẹ̀yìn ẹ̀, mo fẹ́ kọ́ rẹ̀ ẹ̀yìn ẹ̀.
wàá gbà. Ìwọ orí ìwọ.
Ẹjọ́ òlù olóṣì nígbà tó rí wọn náà ló
ẹ já lọ.
Ìwọ onírìn òdì onírìn ìranù wàá gbà.
tẹ́lì olórí burúkú ọmọ. Lùpa lùpa tó bá ti lùpa máa wá àwa ṣòkú ẹ̀.
Lẹ́nu please. Lẹ́nu ìwà kúrú lẹ́nu.
Àwọn wèrè. Olórí burúkú ẹ̀.
Màámi ìyá Ràṣídá.
Ọmọ ẹ̀.
Ẹ tí ẹ béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ mi, ẹ kò dé sàlẹ̀ báyìí, ẹ ló ń bá wọn bepo sí ni. Màámi ẹ dúró, ṣé mo ń ṣẹ̀yìn sí tẹ́lẹ̀ ni?
Olórí burúkú ọmọ ni, ẹnu ẹ̀ mú bàjẹ́. Ṣé ọmọ kóun ló wá bá wa ńgbà yẹn, ńgbà tó ń wá béèrè owó náà lọ́wọ́ wa, tó ń sọ pé ẹ mú wọn dáadáa o, wọn ń sanwó náà o, yàrá sílẹ̀ ò ń sanwó o, yàrá tó jẹ́ kí NEPA jáná wa.
Bẹ́ẹ̀ ni mo rántí, mo rántí.
Ẹnu ẹ̀ mú kú, ọmọ àlè ni.
Bẹ́ẹ̀ ni. Ah, màámi, mo rántí, mo rántí, mo rántí. Ah, ẹ ti bímọ olùkọ̀yà, èmi ni mo bá yín gbẹ̀san.
Bẹ́ẹ̀ ni, ò ṣe jàre ọkọ mi, á dáa fún ẹ dáadáa, ò lè jẹ́ lábúrò tó gbójú lọ́wọ́ ni. Wá sọ fún mi náà, kí ni tí ọmọ ìṣe tí ọkọ ìfẹ́ ẹ̀ náà pa bẹ́ẹ̀, ẹnu ẹ̀ má ti wọ́?
Ó ń pẹ́, ó yẹ kó nà kójú ẹ̀ yìí bò.
Tí ẹ bá jójú ló ká mi mọ́, èmi kan fẹ́ píìnì ẹ̀, mo fẹ́ yẹ bí pé mò ń láwọn kí wọ́n píìnì ọrùn ẹ̀ mọ́ gírí máa pè yín ẹ̀ mọ́.
Ah, màámi, kò dá, kò dá, kò dá.
Ó dà mọ́ kí ló ṣẹlẹ̀ gangan?
Màámi, bí mi àtàwọn ọ̀rẹ́ mi ṣe ń bọ̀ láti school.
Okay, class. Can someone define photosynthesis for me? Yes, Isa.
Photosynthesis can be defined as a process whereby green plants and some other organisms use sunlight to synthesize nutrients from carbon dioxide and water.
Yes, you.
In addition, sir, photosynthesis in plants generally involve the green pigment, chlorophyll, generally involves oxygen as a byproduct.
Very good. Very good.
Good morning, sir.
Good morning, sir.
Hey, Rashida àbí kí ló ń porúkọ ẹ̀? O kàn déédéé wọ kíláàsì mi, ṣé o rí mi ni? As your teacher, ṣé mo deserve kiki from you, àbí?
Yes, sir, mi ò sì jókòó, be calming down now.
O tí ìjókòó dìgbà tó bá jókòó. Lọ́nà ṣé tó bá délé, o máa kọ́ jókòó kó tó kí ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ṣé wọn kọ́ ẹ lé ní? Sórí ẹ̀ ò pé ni? Are you stupid?
Ìyá mi, chai, ẹ̀rọ ṣẹṣẹṣẹṣẹ. Ọmọ mi ti ń bínú.
Kí ló sọ náà? Ọmọ ẹ ṣe kí ni? Ọmọ ẹ bínú. Ẹ wá o, ẹ wá, ẹ má bínú o. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kí mo sọ, ẹ jẹ́ kó rí mo ṣe tíṣà mugun ṣe rí tí ẹ gbà yóò bá fẹ́ ka yín. Màá fọ́ nǹkan ọmọ yín lórí èmi ọ̀ràn yọ̀. Ẹ yá wèrè ni. Sórí àtiwọ́ tó lọ́mọ ẹ bínú tiẹ̀, àti ọmọ tó ń bínú, àtiwọ́ tó lánú gbàgà. Ó yẹ bọ́ tàbí. Ẹ má jẹ́ kí n bínú. Ẹ má bọ́ tàbí. My friend, hold the table. Kí ni mo sọ? Hold the table. Hold the table.
Rashida ọmọ bẹ́ẹ̀ gidi. Gidi gan. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Àní wọ́n ti tọ́ mi o. Yẹmi yẹmi láyé mi. Rashida one. Nigga mind your speech o. What? Did you just break bottle o? Ìwọ ló ṣì ń bá o. Rashida, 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 Rashida. Òbí ẹ̀ tọ́ mọ́ o. Ọjọ́ ọ̀la ṣe kókó.
Ẹ wò, ẹ wò, kéde máa wo iná tí Mr. Olóko bá na Rashida yẹn kò dùn mọ́ mi rárá. In fact, ojú mi ò bá.
Sùúrù Rashida ló kó bá wọn. Ṣé wò ní tìgbà tó ti wọ skul yìí ló ti ń ṣe bálabàla?
Àgùntàn tó bá bá járìn àjẹgbẹ́. Wo ọ̀rọ̀ wọn ò dùn èmi o.
Kéde máa wo, mo dé wá like Rashida o.
Kí ló like lára?
Bí àtòrí ó mọ̀wé.
Ní kíni?
Àwọ̀ ò mọ̀.
Ọmọwé. Wo Rashida ò ṣe súnmọ́ o.
Kò ṣe yé sá fún jù, ó má bàa ṣọ̀rẹ́ o, á ti tó fún ẹ lọ́rẹ̀ẹ́.
Ẹ ṣáà jẹ́ ká lọ jẹun.
Ah, Búkì kan ló ń pè mí. Ah, jẹ́ ìpè padà.
Chai, ẹ̀rọ ṣẹṣẹ, ẹ̀rọ ṣẹṣẹ.
Yé! Yé!
Rashida ti dé o.
Ọ̀rẹ́ wo, tí n bá ló yé mi rọ́ mo pa. Iṣẹ́ mo kàn ṣáà kọ̀ déédéé gbọ́ gbàùn lórí mi. Glass mọ́tò mi gan fọ́. Ó fọ́ glass mọ́tò mi wọlé ní ṣe orí mi kọ́kọ́ dún gbàùn. Mo tẹ̀lé kọ́ lé pé orí mi ti kó lọ́rùn mi ni. Kò yé mi náà tá láwọn tá ṣẹ̀. Àmọ́ ó dá mi lójú pé kan lára àwọn student yẹn ni. Ah, ó tí o, mo ń lọ́lé ni o. Orí ẹ̀mí mo lè padà lé ni mọ́, mo ń lọ́lé ni. Ẹ mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ok. Ẹ o lè wá wò mí, o lè wá wò mí.
Káàbọ̀ ọkọ mi.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Báwo ni skul lé ni o?
Ah, màámi, school dùn.
Kí ló ń pa ilé ẹ̀rín yẹn? O ti ń kẹ́rìn rèmi náà.
Ah, màámi, school dùn lénìí. Ìyá kan tó ta lé mi, mo rí ìkan lénìí.
Irú ìyàwó?
Màámi, ẹ má wò orí ẹ mọ̀ pé mo tó já ara mi gbé. Èmi Ràṣídà ọmọbẹ, ọmọ burú ọmọ ọmọ ẹni máa sọ fún ló ń wá. Adákẹ́jà bí èṣù ọmọ màmá ẹ̀.
Ó yá bẹ́ẹ̀ tí ẹ rí ọkọ mi, mo jẹ́rìí ẹ. Àmọ́ wá, mo fẹ́ sáré bẹ́ẹ̀ níṣẹ́ kan.
Irú iṣẹ́ wo nìyẹn màámi?
Gbé báàgì ẹlẹ́, gbé báàgì ẹlẹ́. Ó máa bá mi lọ sísàlẹ̀. Mo rí tí ìyá Síkírá ń dáná. Èmi ìfẹ́ dúró béèrè lọ́wọ́ ẹ̀, mo ṣe gòkè wá, mo gbàdúrà kó dé bọ̀rọ̀ ni. Ìmọ̀ tó ń sè, lọ́wọ́ tó ń sè torí láàárọ̀ yìí láàárọ̀ yìí àwọn onígbèsè tí wàá singbó lọ́wọ́ ẹ̀. Kí ló máa rí sè? Ẹni jẹ gbèsè ṣé ẹ̀ ń dáná ni? Tètè lọ.
Ẹni tó jẹ gbèsè tún so oúnjẹ, ṣó yẹ kó máa fi gbèsè sọ́rùn ṣẹ̀ṣẹ̀? Màámi, mo dé tán, mò ń bọ̀. Wá, kí ló máa ṣe ẹ̀gàn? Èmi ò rán kánú débi pé bàbá rẹ̀ gówó àbálùbọ̀sá lọ́wọ́ ẹ̀. Gbogbo obìnrin tó bá ti rí ní sukùl, wọ́n dẹ̀ máa ráàzì wọn, wọ́n máa bú wọn, wọ́n máa bá wọn jà. Ta ni ẹ̀gàn?
Wà ok, ṣé wọ́n lolùkọ́ yà ń sìn? Wàá máa ṣe pé ọ̀nìkan lobìnrin school, àmọ́ láìkí wèrè tó bá ṣe wèrè máa gbá etí ẹ̀.
Ẹ àlàyé wá bí kí ló ṣẹlẹ̀ gangan tó ti jẹun àbúrò ìbùkún ni ṣó já wèrè ni. Kí ló ṣe òde gbàgbára lẹ̀? Kí ló ṣe? Ṣé wọ́n nìkan ọkùnrin tó wà ní sùkúl? Wo farabalẹ̀ o, ká má lọ ṣídìí wọn ẹ o.
Àpá wẹlé kí ni máa tó bá ṣì dẹ̀ máa gbò díẹ̀, máa gbò díẹ̀, kí ni iṣẹ́ ẹ ti já wèrè ni.
Wá, nigga, mind your speech, nigga, mind your tongue. Kàlákọ̀lọ̀ ọjà ìyá ẹ̀ kú lẹ́ẹ̀méje, ọ̀gá padà sẹ́yìn àwọn wo gan ni.
Ah, Rashida, she fights almost every day in school. Ẹ wo bí Rashida ṣe wà yẹn, obìnrin bí ọkùnrin ni. In other way round, she's our saviour torí òun ló máa ń save àwọn obìnrin. Iron lady wa dẹ̀ tún ni. And again, mo notice pé Rashida ó hate kí ọmọ máa ṣì tèèyàn torí mo notice pé ìjọ oníjàmbá ló máa ń di tiẹ̀.
Ṣe ni kì í ṣe saviour tèmi ṣáínì saviour tiẹ̀, wọ́n máa sọ pé she's our saviour. Láíláí kó mi sẹ́lẹ̀ mi lè gbà yín.
Asizat, ó dìgbà tó bá fi ìwà ẹ̀wọ̀n ẹ̀ kí ojú ẹ̀ tó jà. Ó kúkú ní ó fẹ́ bá ṣọ̀rẹ́ tẹ́lẹ̀.
No, you are getting me wrong o. Mo kò sọ wípé mo like ẹ̀ torí academically ó mọ̀wé gan. And maybe because ó mọ̀wé, mi náà dẹ̀ mọ̀wé mo ṣe like ẹ̀. It's not
Kí ló ń sọ yìí? Ó mọ̀wé tá a bá wí tán wá lórí ó mọ̀wé àtúnṣe sí o tún sọ̀rọ̀ ìwé sórí ìta wá kú àwọn ọmọ nǹkan kan. Ẹ máa yín lójú èèyàn ṣe nǹkan burúkú, ẹ máa yín lójú ẹ̀. Ẹ wọ́n yín ni nà ẹbí tàwa sọ̀rọ̀ Rashida máa ní ó mọ̀wé, ó mọ̀wé, ṣáà ó mọ̀wé ni.
No, ẹ mọ̀, ẹ mọ̀wé.
Ó yá kó kú lọ bá ṣọ̀rẹ́.
Ẹ máa yìn.
No, you people are getting me wrong. Ẹ̀yin náà ẹ mọ̀.
Èèyàn ẹ ń pàtẹ́wọ́ fún yùmùyùmù, ẹ ń pàtẹ́wọ́ fún yùmùyùmù.
So tell me, kí ló ṣe fún ẹ? Miss Jumonk.
Ìgbà tèmi àtàwọn ọ̀rẹ́ mi ń lọlé, àwọn dẹ̀ wá dúró, wọ́n wá bú àwọn ọ̀rẹ́ mi pa àwọn ọ̀rẹ́ mi ò mọ̀wé, and I can't stand anyone insulting my friend, so mo torí bẹ́ẹ̀ la ṣe bẹ̀rẹ̀ ìjà, àwọn tó kù dẹ̀ sá lọ.
Ó sọ pé àwọn ọ̀rẹ́ ò mọ̀wé, àwọn ọ̀rẹ́ ẹ̀dẹ̀ mọ̀wé, àbẹ́ẹ̀kọ́?
Ẹ wọ́n mọ̀wé.
Wọ́n wá lórí àwọn akọ̀dà, àbí bẹ́ẹ̀ kọ́? So ìwà àtàwọn ọ̀rẹ́ yẹn kájẹ̀ ló ń bú yín, ẹ lè jọ wá kẹ wá fẹjọ́ sùn mí. Lọ́nà nǹkan tẹ́ ṣe yẹn sìn, tí nǹkan bá ṣẹlẹ̀ sí nǹkan, kí ló fẹ́ sọ?
Ọlọ́jọ́ dé nìyẹn, àsìkò ẹ̀ ti tó nìyẹn.
Àsìkò ẹ̀ ṣe kí ni?
Tèmi bá dé ó máa kún.
O tún bá mi sọ pé àsìkò ẹ̀ tó ṣó mọ́ ti máa ṣe fún ẹ? I will report you to the principal. O fẹ́ bà school yìí jẹ́, Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe.
Oh, ẹ má report mi fún principal, ẹ jọ̀ọ́, I'm sorry, I won't do that again.
Rashida, Ṣé o lè bẹ̀rẹ̀?
Sir.
Torí pé mo ní máa report ẹ fún principal, àbí bẹ́ẹ̀ kọ́?
I'm sorry. Má bínú. Má bínú.
Ẹ̀ẹ́n, ó bẹ̀ Mr. Olókọba.
Mo bẹ̀ ọ́. Jẹ́ ká pé wèrè ní ọkọ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ. You know anything that has to do with my education, I don't joke with it.
I know.
Èmi àwa torí ìwèrè kan mi ò ní ṣe exam. Ṣé o dẹ̀ rí principal tí wọ́n ní mi pé anytime tí wọ́n bá tún ti mẹ́jọ mi wá sọ́dọ̀ àwọn, àwọn máa expel mi ni kúrò ní school.
Bí mo dẹ̀ ṣe wà yìí, Mr. Olóko Ọba, nǹkan tí mo máa ṣe fún un, nǹkan tí mo máa ṣe fún un, ah, òun gan kúkú mọ̀ pa dákẹ́jà bí èṣù ni mí.
You are right, and I thought as much. Mo mọ̀ wípé ìgbà tó kúrò ní ọ́fíìsì Mr. Olóko gan, inú wọn kò máa dùn ní torí pé ó bẹ̀ wọ́n.
Ẹjọ́ ẹ̀kọ́, torí pé mi ò bẹ́ẹ̀ rí, kò sí nǹkan tó bá ṣe fún mi, mi ò bẹ́ẹ̀ rí. Kó nà mí nà mí, mi ò ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n this time around, mi lè máa ṣí kúrò ní school kan sí kejì torí pé exam wa ó ti tó. Ṣùgbọ́n nǹkan tí mo máa fojú ẹ̀ rí, ah, òun gan á gbà. Ire, ṣé a padà sí group reading wa o, torí tí mọ́ mi bá dé ń sìn gbà mo ti bẹ́ẹ̀ mú tiẹ̀, tí mọ́ mi bá dé ń sìn, ọmọ máa ń yàn káàkiri àdúgbò ni. A dẹ̀ ní láti study ká lè go to another level in life.
Ẹ kú ilé o, ẹ kú ilé o.
Ah, mọ́ìn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀,
Báwo? Ah, ó rẹ̀ mí.
ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi, mo rí èèyàn lénìí.
Màámi.
Kì í ṣe jáde lọ. Mo rí tí bọ̀dà mo rí mú gẹ́ẹ̀kan tó wọlé fóró.
Yé!
Mo yìí ń rò lọ lọ́kàn mi pé irú èèyàn wo leléyìí nítorí Ọlọ́run. Bí mo ṣe tún darí bọ̀ ìṣe ni mo rí bòmí.
Ah, girlfriend wọn yẹn.
Ọmọ tìbí yẹn dẹ́ ìwà ń bẹ̀. Mo rí bàtà ẹ̀ lẹ́nu ọ̀nà. Ó ìwà nù bẹ̀. Sórí, o máa ẹ̀pù mi ń sìn. Tètè dìde fò bọ́lẹ̀ báyìí kó máa lọ sísàlẹ̀ kó lọ gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Torí mo mọ̀ pé ogun máa jà, ogun Hitler, wọ́n máa já sàlẹ̀. Wo bí o, jẹ́ kó rí ẹ pé bó ṣe ń lọ yìí o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lọ́hùn báyìí, kó ká kásẹ̀tì ẹ̀ sórí, kó lè wá dáńlóòdù ẹ̀ fẹ́mi ni o. Ṣùgbọ́n àbò gbọ́.
Season film ẹ̀ ní yóò máa gùn gan ni.
Tètè lọ.
Mò ń bọ̀.
Rashida ló ń bọ̀ yìí o.
Ire. Bọ̀, rí ẹ létà.
Tewé tàgbà ẹ kúrò lọ́nà.
Ọ̀rẹ́ ò ní pẹ́ dé. Ah! Ní tí ìrírọ́ ọmọkùnrin ẹni jẹ́ tó ti délé ayé. Láì ṣe pé ó ń ṣiṣẹ́ mi bọ́ òòlù àbí Àkànní alákàn ló ń dálẹ̀ lu gbogbo òhò pátá ló ti dá ilé yìí mì mọ́ wa. Gbogbo obìnrin àfi kó má wọ skẹ́ẹ̀tì, ìbá jẹ́ ń bẹ́ sáìlì, ìbá gbogbo ẹ̀ bí páàkì ni. Bóyá ń gbajá ló ń gbẹ́kùn ló ń gbégbá níjọ́ kan pàápàá ó gbé láyọ̀.
Pé láyọ̀.
Ọ̀rọ̀ mi ló ń fẹ́ sọ tó fẹ́ parọ́. Wá gbọ́, ó dà kó ogun ti ń jà lọ́wọ́. Ọmọ yìí ò ní tètè rìn lẹ́sìn kó débẹ̀ kó lè mú kó mú complete.
Orin pọ̀ o. Wọ́n tètè mú kọ́ tẹ̀ mú tọ́ka tètè máa lọ sílé àwọn ọ̀rẹ́.
Ẹ ṣé dandan ni ká mú tán ni, jẹ́ ká máa lọ.
Kí ló máa ń ṣọ̀rọ̀ ẹ̀ ló máa ṣe bí ará oko ní òde máa bá sọ̀rọ̀, kí ló tó máa ṣe báyìí ná?
Ah, is it me you are talking to like that?
Ìwò yìí tí they are talking to na ará oko òṣì. Ah! Ewu ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mi ì lè tẹ̀lé yín lọ bí tá lọ mọ́. Mi ì lè lọ mọ́, mi ì lè lọ mọ́.
Kí ló dé?
Màá rí yín later, màá rí yín later. Mi ì lè lọ mọ́, mi ì lè lọ, mi ì lè lọ, mi ì lè lọ, mi ì lè lọ.
Kí ló dé tó ṣe kàn change mind all of a sudden?
Wọ́n bí nájà tí wọ́n béèrè àwọn question and answer nìyẹn. Màá rí yín later.
Is she okay?
Mi ì ní lè tẹ̀lé yín.
What's wrong with her? Is she alright?
Gẹ́ yóò gbádùn.
You are mad.
Onílé wọlé, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ ìbílẹ̀ wà, ẹ kú iṣẹ́ Olúwa.
Rashida, Rashida, it's not what you think.
Ah, èmi tí ẹ̀rọ mi rí kankan tí kìkẹ́.
Jọ̀ọ́ ní tè tó bá fẹ́ máa.
No, ẹ máa enjoy, ẹ máa enjoy ara yín o.
Ah! Yeah! Olùkọ́ bàá
Ṣé o lè lọ sọ fún yàn?
Ìrìnkèrindò ní Rashida. Rashida rédíò without battery ni. Yeah.
Rashida, kí ló dé tó ṣe ń sọ adúrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú àwọn tó wá gbàjọ lọ́wọ́ mi? Mo ṣẹ́jú sí ẹ, mo ṣẹ́mú sí ẹ, ò dá mi lóhùn.
Èmi ò mójú, tí ó bá ṣe pé ẹ dì mí mú nìyẹn, èmi ò mójú.
Ó yá, mo ń gbọ́ ẹ.
Ah, ẹ wò bí mo ṣe ń sọ lọ, ní nǹkan kó fún ọmọ yín yẹn, tí ò bá lóyún lọ́sẹ̀ yìí, ah, á lóyún lọ́sẹ̀ tó ń bọ̀. Ah, ó kọjá bẹ́ẹ̀.
Ó ṣe, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ fún mi. Àmọ́ tó bá dé, nǹkan tí máa fi ojú ẹ̀ rí, á ṣàlàyé ẹni tó ń bá gbogbo ṣekúṣe bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Àmọ́ mo fẹ́ bẹ́ẹ̀ ni Rashida, má jẹ́ kẹ́lòmíì tún gbọ́rọ̀ lẹ́yìn mi àtọlọ́hun, torí Ọlọ́run.
Àyàn lè díẹ̀ mọ́ èmi ò fi kọ́ mi bóyá mi wà lè sọ tẹ́ ẹ bá lákèrè gbì tí mo lè sọ̀rọ̀ sí tó pé bí mo ṣe wà yìí, á máa ru nínú mi ni, á máa gbé mi nínú ni tí n bá sọ. Tẹ́ ẹ bá lákèrè gbì tí n bá sọ tinú mi sí, bóyá ara mi lè balẹ̀. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ló wà, mí ní lálàáfíà tí n bá sọ.
Rashida, mo ń bẹ́ẹ̀ náà ni, torí Ọlọ́run, torí Ọlọ́run, mọ̀ pé bí sẹ́nu díẹ̀ sí ò débẹ̀, Jẹ́ kó mọ láàárín mi àti àtọlọ́run ọba. A ní wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí.
Mo ti gbọ́ o.
Mo ṣe, mo dúpẹ́ ọmọ mi.
Ẹ ní sùúrù, àmọ́ kí n tó lọ, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Mo ń bọ̀.
Kó má lọ jẹ́ pé ẹ̀yin lọmọ yín fi jákó jẹjọ, torí pé mo máa ń rí yín pẹ̀lú àwọn ọkùnrin oríṣiríṣi. Mi wàá mọ̀ bóyá àwọn àbúrò yín ni o àbáwọn ẹ̀gbọ́n yín ni, bóyá ẹ̀yin lọmọ yín fi ìyẹn jọ ní ṣáìdì yẹn, ṣùgbọ́n kò sí wàhálà o. Mo ti gbọ́ ohun tẹ́ ẹ wí o.
Ṣáà má jẹ́ kí àwọn kan
Ah, kò sẹ́ máa kó sí ní kò sẹ́ tó máa gbọ́.
ìkúnlẹ̀ mi rèé.
Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀.
Rashida. Ó mà ṣe o. Tójò bá pàlàpàtàn, ó máa ń di ohun àmúgùnfẹ̀wúrẹ́ ni.
Ó kàn wù mí kí n dá wà ní kí n kàwé lẹ́yìn tí everybody ti lọ. Ṣàdédé mo rí Mr. Olóko Ọba tó jáde láti inú ọ́fíìsì wọn. Kò tiẹ̀ yà mí lẹ́nu, but mo ṣàrí pọ́n wá sínú class. Bí mo dẹ̀ ṣe rí wọn tọ́ bọ̀tà báyìí, mo ti sá pamọ́, mi ò jẹ́ kán rí mi. Mo ṣàrí pọ́n wò rárá wọ́n bọ̀tà. Ìyẹn ò tiẹ̀ yà mí lẹ́nu. Bí mo ṣe rí Àṣìṣà nìyẹn. Òun náà bá tún ṣe the same thing, ó wọlé, òun náà wò, ó bá bọ́ta padà, ó bá lọ sí ọ́fíìsì Mr. Olóko Ọba. Yes sir, bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí mi, tí n bá rí nǹkan láti bẹ̀rẹ̀, mo máa láì kí n rí dópin sir. Bí mo ṣàṣe yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ tí mo penetrate wọnú ọ́fíìsì Mr. Olóko Ọba nìyẹn. Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Mo bá rí tó ń na ọmọ yìí, wọ́n ń na ọmọ yìí, lọ́mọ yìí náà ṣe ouch, ló ń kérora, ló ń na ọmọ yìí.
Ọ̀nà bíbá o.
Ah, àní wọ́n ń na ọmọ yìí, wọ́n ń na ọmọ yìí. Mo ti rò bóyá kòbókò lọ fi ń wé ni. Ìgbà tí máa débẹ̀, ah, principal, wọ́n lu ọmọ yìí o, ìlúkulù. Yes sir.
Òtítọ́. Olóko ọba.
Sir?
Tó bá ní omi ló máa ṣẹja jiná, màá nírọ́ ni o. Ṣé ẹ̀yin tí a fi jẹ́ òyàwó tí tẹ́lẹ̀ gbàdí ní ẹ̀yin tí ẹ̀kẹ́ máa tún àwọn ọmọ sọ́nà, ẹ̀yin kan lẹ wá ń ṣe ọ̀nà àti báyé wọn jẹ́?
I'm sorry, iṣẹ́ èṣù ni sir.
Sọ́ọ̀dì fún kínní iṣẹ́ èṣù bá wo.
Uh-uh, uh-uh. Mr. Olókun Ọba, èèyàn ọmọ Ádámù, ẹ̀ tún gbé ṣe yín dé o. Jẹ́jẹ́ lèṣù jókòó lẹ́ ló ń tó èṣù níbi tó jókòó sí o. Tẹ́ bá ti ń bẹ̀rù Ọlọ́run, ẹ máa bẹ̀rù èṣù náà. Ọlọ́run, ẹ fi ti Késárì fún Késárì.
Òtítọ́, òtítọ́, òtítọ́ ẹ̀.
Ẹ má, sorry sir, sorry sir.
Rashida, Rashida ọmọ bẹ́ẹ̀. Mo bẹ̀ ẹ́ kọ̀kọ̀, mo bẹ̀ ẹ́ bàbá. Ipe kò pa mí sílé, kò má pa mí síta. Àfìgbà tó wá kó wá sọ̀rọ̀ yìí. Ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìwọ náà dẹ̀ níyà tiẹ̀ ń lé, Rashida.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ jọ̀ọ́, nítorí wọn ò ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ yà o. Ṣé rí bí mo ṣe wà yìí, àlàáfíà mi ó paramount sí mi gan. Ó ṣe kókó o. Bí èmi ṣe wà yìí, tí n bá rí nǹkan, tí n bá rí nǹkan, tí n bá ti sọ, àlàáfíà ara mi ò kí ń tó o. Mi ò kí ń wà òkè, ara mi ò kí ń yá. Ah, yes sir, ẹ má bínú sir, ṣùgbọ́n tójú mi bá rí nǹkan, ẹnu mi gbọ́dọ̀ sọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀. Sà, ẹ jọ̀ọ́, irú ìrìnsẹ̀ ọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, bá mi dáríjì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run wá Rashida.
Mr. Principal sir, ẹ sir, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ fún mi ní last chance, just one last chance, ẹ jọ̀ọ́.
I'm very, very sorry.
Ẹ sir, I am begging you sir, ẹ jọ̀ọ́ sir.
Akọ́lé bìrì kòtò, a ní kí òrìṣà gbà, tí kò bá gbà, ẹni kó lọ inú igbó kó lọ rè gégi wá, ẹni kó lọ sọ́dọ̀ kó lọ rè wá òkun wá, kó lè mọ bí agara ṣe ń dà ní. We built a modern shrine and ask the idol to accept it. If he does not accept it, let him go into the bush to cut sticks. Let him go into the forest to get rope so he can feel the pains we've been through. Èmi Rashida Ọmọbẹ, ọmọ burú ọmọ mọ ẹni máa sọ fún ló ń wá. Èmi adákẹ́jà bí èṣù, ọmọ tó jọ màmá ẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọkọ mi.
Bẹ́ẹ̀ ni màámi.
Káàbọ̀.
Yes ma.
Tólógì ní bá bímọ tí òòjọ́ kì í ṣọmọ ẹ. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ti lé olùkọ́ bàdànù léwe.
Màámi, kò ń ṣolóko ọba nìkan lọ́lé, wọ́n tún lé àṣìṣà náà, wọ́n ti láwọn méjèèjì kó ń school.
Irọ́ ni o, irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ gbọ́, mo ní ti fẹ́ bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀.
Ẹ̀yin màámi.
Àti mo rí ẹ tó ń sọ̀rọ̀ mi sọ̀rọ̀. Wálé. Ṣé mo rí wọn tó ń palẹ̀ kan tó tó yìí?
Kí ló wà mẹ́?
Èmi náà mọ̀. Òun ni mo wá fẹ́ sọ fún ẹ pé tètè lọ sáré. Ṣòro tó bá lọ obìnrin iṣẹ́ má ní kó lọ gbàṣà náà wá. Ìta kíṣìn náà ti máa fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọlé ní mo ní fóònù mi ti kú pé mo ní oyá ṣájà wá. Tó bá ti wọ bẹ̀, kò sí àtúrọ̀ lu pálí yìí kó lè mọ tó wà níbẹ̀.
Ẹ wo Rashida àti màmá rẹ̀ o.
O lè ṣubú lu pálí yẹn gan wò kó wo bó ṣe rí. Kó mọ tó wà níbẹ̀. Owó inú ẹ̀ dáadáa o. Mo gbọ́ máa ń gbé wọlé la máa mọ̀.
Rashida ọmọ bẹ́ẹ̀ gidi.
Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Àní wọ́n ti tọ́ mi o.
Doctor pè mí pé BP yín tún ti rise. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tẹ́ tún rò? And you, Ṣìkẹ́mi, ìwọ ló ń wà nílé pẹ̀lú mọ́mí. How many times mo ti sọ fún ẹ pé kó máa make sure pé ó monitor wọn, pé wọ́n lògùn wọn?
Every time ni máa sọ fún mi, má worry, má worry, mo máa lò, mo máa lò ló máa sọ fún mi.
Ẹ̀gbọ́n mọ́mí, why?
Ìwọ náà pẹ̀lú ẹni tó ń jẹ́ kí BP mi gan sókè. Ìrònú tí ẹ̀gbọ́n ló pọ̀ jù ní ara mi.
How?
Ó yẹ kó ti mú ìyàwó wálé. Kò dẹ̀ ń ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ, gbogbo ìgbà ni mò ń sọ. Ó rò pé mírí ni mò ń ṣe ni. Inú dúdú òun ló máa ń mórí yá. Ṣé kò yẹ kí n ti rọ́mọ ọmọ mi ni? Àwọn tẹ́jọ lọ sí school tipẹ́, wọ́n ti marry, oníkálukú ti wà ní ilé wọn, wọ́n ti ń ṣàyè ara wọn pẹ̀lú ìyàwó wọn. Ah, ó lè jókòó kalẹ̀ tí wọ́n fẹ́ kí rọ́mọ ọmọ mi kí tó kú ni.
Oh, no, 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 Mom. Don't even go there. Because àsìkò ikú yóò ti yà ń sìn. Mọ́mí, ẹ ṣe máa dàgbà, ẹ ṣe máa dògbò, àwọn nǹkan ṣe pọ̀ tí mo ṣe fẹ́ ṣe fún yín. Ẹ ní kú lásìkò, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Okay, ó ti súnmọ́ tòsí náà already. Lágbára Ọlọ́run ọba tábà máa fi rí next week. Màá mú ìyàwó yín wá kí yín. As a matter of fact, Ṣìkẹ́mi mọ̀ wáyé.
Ah, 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 bùdá mi tí kò bá ní wọ́n ilé sọ pé kí n má ti sọ fún wọn.
Ẹ bọ́ bí tọ́rọ̀ dé yóò dá ká sọ fún wọn.
Ah.
Next week, ó máa mú ìyàwó wá.
Lágbára Ọlọ́run. Láṣẹ Èdùmàrè.
Ṣìkẹ́mi ò ṣe dáadáa o. O tí ẹ wá lè sọ fún mi, tóun bá tiẹ̀ ní wọ́n á sọ, ṣé kò yẹ kó sọ fún mi?
O betray mọ́mí.
Mọ́mí, no, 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 no.
Ṣé next week ni ìyàwó náà ń bọ̀ báyìí?
Láṣẹ Èdùmàrè.
Ṣé o dẹ̀ ti rí?
No, mọ́mí, mo máa bá wọn sọ̀rọ̀ àti máa ṣe fídíò call.
Yeah, ọmọ sọ̀rọ̀ lórí fún.
Má bá sọ̀rọ̀. Ẹ má ṣe fídíò call. Èèyàn dúdú ní àbí pupa?
Oh, here we go again. Mom. Ẹ má worry, ẹ tán gbé ọ̀bọ àbọ̀ kí n garun. Next week ti dé tán náà, mọ́ sí. Ṣé inú yín lẹ̀ ti dùn báyìí?
Inú mi ti dùn.
Ṣé ẹ lè lògùn yín sìn?
Ah, mi nídìí oògùn, ara mi ti yá.
Ah, no, mom. Ẹ ní láti lògùn yín.
Ẹ kó lọ gbé wá, lọ gbóògùn lọ, máa lò.
Ṣìkẹ́mi, lọ gbógun wọn, wọ́n ṣáà ti jẹun.
Máa lò.
Àwọn ti jẹun.
Next week.
Mọ́mí, yeah.
Next week. Next week.
Mo fẹ́ sáré kó ọ̀hún owó kan fún yín, mi ìfẹ́ kó ṣojú Ṣìkẹ́mi tó ló máa máa disturb mi.
Olórí mi pẹ̀lẹ́ máa jà. Ah, ọkọ mi, ó ń mójú lọ sọ́jà.
Àbí o.
Kò lè jọ mí lójú ná, bàbá ẹ̀ ló jọ. Ah ah, kódà ọmọ ló mú wálé.
Ẹ ṣé ma.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Daddy ti late, but mommy ṣì wà.
Oh, sorry.
Thank you, ma.
Ọlọ́run àforíjì dáàdì.
Àmín.
Olúwa bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ ẹ̀yìn wọn á dá lágbára Ọlọ́run. Ẹ̀yìn wọn tẹ̀ tí ń dùn báyìí, ó ti ń lárinrin.
Thank you, ma.
Ah, pẹ̀lẹ́ máa dà.
Mọ̀mísí, mo hope pé inú yín ti dùn báyìí, so at least mo ti ṣe nǹkan tẹ́ fẹ́, àbí?
Inú mi ti dùn o, ara mi ti yá gágá o, mo ti rí ohun tí mo fẹ́, ohun tó dẹ̀ wù mí, ohun tó da ló mú wálé fún mi. Ìwọ náà rọmọ ni. Ah ah, ó sọ̀rọ̀, ó tutù wẹ̀ẹ́, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tì í. Ah ah, bó ṣe ẹ ti mọ̀ pé ó níwà tútù bí àdàbà nẹ.
Kò ní ṣe ọmọ tó lápọn rárá tó ṣe wáyé, tẹ́ bá bomi sí lẹ́nu ìbẹ̀lẹ̀ tí máa bá.
Bó o tiẹ̀ sọ, èmi gan ti mọrú ọmọ tó jẹ́. Wo ilé ló wọ̀, ò ní problem. Ah ah, olórí, kí ló fẹ́ jẹ jàre?
Mọ́mí, ẹ má worry, tí ó bá fẹ́ jẹun, á bọ́ sí kitchen, kò ní ṣàlejò. Ah, ìwọ tiẹ̀ wá nílé.
Ó wà nílé.
Aunty Rashida.
Oh, Aunty Ṣìkẹ́mi.
Ó máa tètè dá mọ̀ kẹ́.
Ah, but ẹ̀gbọ́n mi, something is missing. Wọn ò really make up yín, ojú yín, lashes yín tó wá ràn like kò dàbí beautiful face tí máa rí tàbá ń ṣe fídíò yẹn. You look ugly. Natural beauty yín ṣì wà okay jù báyìí lọ.
Chai, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀.
What's that?
Nothing, baby.
No, no, no.
Ìyàwó mi lè jàre, ó make up kó lè look good, of course.
And get it wrong. Like, really, natural beauty yín ó.
Wá! Nigga, mind your speech o.
No, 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 wait.
Nigga, mind your thoughts. Wá! Kàlákọ̀ọ́nà ọjà ó kú lẹ́ẹ̀méje.
You are taking it personal.
Babe!
Ah, hey!
Nǹkan tí mo mí kan
What's that?
Hey!
nìyẹn. Mommy.
Ẹ wo ẹ aya mi.
Mọ́mì, ẹ jọ̀ọ́. No.
Is she okay?
Kò ṣe gbóhùn bú ẹ̀ náà, baby, come on.
Of course.
Come.
Oh, pé mo ti ya wèrè.
No.
Orí mi dàrú.
Oh, baby, wá ń bí.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mọ́mì, mọ́mì, ẹ mọ ìṣẹ̀lẹ̀, ẹ ṣe rí tí n bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi náà rọ.
Ẹ kí ni ìwọ náà?
Ìwọ náà ó ní irú àwọn ọ̀rọ̀ tó máa ń tẹ̀yẹ̀ máa ń báyìí.
Mo gbẹ́.
What? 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 Did he just break bottle?
No, baby. Baby, no.
Before you go. Oh my God.
Baby, I'm sorry.
Eh? You're sorry.
Baby.
Mi mọ̀ pé irú èèyàn báyìí ni. No, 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 it's fine, it's fine. It's fine. Yeah, just like ṣáà ṣáà ti wálẹ̀.
Jẹ́jẹ́ Mo nífẹ̀ẹ́ rẹ gidi.
Just let's My mom.
Why you acting like this, baby? Ẹ̀kọ́ ilé ṣe kókó.
Mommy.
Mo ló ṣe
Like èmi gan mo mọ̀ pé ṣé kò kí n ṣe ọmọ tó tẹ̀lé mi lélẹ́yìí ni. Jọ bó ṣe fọ́gùn yẹn táàbùrò mi bá dúró ṣó fẹ́ gun ni. With my mom. Let me ask you something, jọ. Ṣé irú èèyàn báyìí ni ẹnìkan sí mi tí irú nǹkan báyìí rí lára ẹ̀?
Baby, please, I'm sorry. You know I can't do without you and I love you so much.
Yes, I know. And I love you as well. I love you more. But eléyìí tó ṣe yìí ni ìgbẹ́ tíntín létí àwọn gbẹ̀gìrì tójú bá kúrò ńbẹ̀ ọkàn ò ní kúrò ńbẹ̀ náà.
I won't do it again, I promise you. Bá mi bẹ̀ mọ́ mi, àtàntí Ṣìkẹ́mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Báwo ló ṣe fẹ́? Bó ni mo tiẹ̀ ti fẹ́? Anyway, kọ́lọ̀ ń kúrò mi lọ́wọ́ cause ó máa le gan. But I'll try.
Baby, you promise me.
I promise to try my best. But ṣé wọn náà promise mi kò ní ṣe nǹkan báyìí mọ́?
I won't do it again.
Are you sure?
Yes, I'm very sure.
Love is what I got for you, but your attitude is not funny o. Ìyàwó, ire o, ìyàwó.
It's alright.
Wẹ́ ọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ìyàwó ọmọ ẹni fàmọ́ra. Ó lè má gbọ́n. Ibi tí ó bá fi dàbí pé ó gọ̀, wàá dẹ̀ ṣàwọn àlàyé ìrírí ayé fún un. Ọ̀rọ̀ á dẹ̀ tán.
Àbọ̀kọ mi,
Yọ.
kí n fà á mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ wípé kálẹ̀ wà ń bíbá níjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni mo jẹ́rìí yín. Tẹ́ bá wà ń bí tí ọmọ yìí ṣe nǹkan tó ṣe, mo mọ̀ wípé ń ṣe lè máa lù àlùbolẹ̀ tún lè jáde ni. Ah, ohun tí ò ń ṣe kékeré ló dánwò ní bíbá yìí.
Òkú àìgbàgbé.
Ah, ah.
Ìyá yín mọ̀ pé mo wicked.
Ah.
I'm a stubborn guy. You see, but mo ti Mariam, mo ti da gbogbo ẹ lẹ̀. Àwọn eléyìí ò bá mi, wọn ò bá ejò nígbà tó ń pàgbọ́n. Ká ní mo wà nílò tọ́hún tá à ń sọ kọ́ la máa sọ, àmọ́ àgbà ti dé.
Hey.
A máa fi ọ̀rọ̀ wọ́rọ̀ fún ni kó dẹ̀ kẹ́kọ̀ọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, ọmọ kékeré ó lè jọ ọmọdé ló ń ṣe é.
Ọmọdé ló ń ṣe ẹni tó kọ́kọ́ wá sínú ilé ń bí. Ẹ wo, ẹ jẹ́ kọ́mọ yìí máa lọ, ọmọ mi ò lè fẹ́ o. Mi ò lè tọ́ yẹn nítorí ẹ tẹ́ bá ní kí n gbà á mọ́ra bẹ́ẹ̀ ìgbà tẹ́ ní kí n gbé ikú sínú ilé ni. Torí èmi náà lè hùwà kan sí ìjọ kan tí n bá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ báyìí, wàláhì ọmọ yìí ó máa pàgò mọ́ mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣé ó pa á mọ́lẹ̀ ni? Orí mi ló máa pàgò mọ́.
Come on, Mom, it's not up to that. Kò létò gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà, mọ́mí. Ẹ mo ti pè yín, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ Ṣìkẹ́mi náà. Ọjọ́ yẹn ẹnìkan ti múnú bí kó tó di pé adébí ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bóun kan ṣe wà ń sìn, ó ń ronú ni. Ó ń sunkún ni.
Ó sì ń ké.
Ó sì ń sunkún ni, Big Daddy.
Ọmọ yẹn lọ́ọ̀fẹ́ nìyẹn.
Ó ti regret gbogbo actions ẹ̀.
Ó ló sì ń ké. But tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, sọ pé tọ́rọ̀ bá ń lọ báyìí, orí ẹ̀ lè yí kó ya wèrè. Gbogbo àwọn tó ń wà láàrò yẹn kì í ṣe pé ní wọ́n sàsí wọn náà, ẹni tó orí ẹ̀ dàrú lórí ìfẹ́ náà ló pọ̀ jù.